Òpópó tẹ̀tẹ̀ òpópó abóńdè lọ́rùn nìsẹ̀mí kó wá tolúkálukú pamọ́ sábẹ́ aṣọ kò hàn ó pamọ́ sáyé. Bí orí ṣe tóbi tó ni orí bá olórí jagun. Tẹ̀tẹ̀ òpópó tutù láwọ̀ ó wọ ọlọ́bẹ̀ lójú síkìtì ló ṣe òǹdè lọ́rùn. Ìṣòro rẹ̀ kú igbá kan lòún kún yùmùyùmù òun borí wíjọ́. Ẹni àbọ̀sí kẹta tiẹ̀ ó ń rí ọ bí ẹni orí ṣe lóore. Àìṣèpàdé ẹni ojú ń pọ́n kò jẹ́ àmẹ́ni tànà ẹ̀ ń bọ́ kó wá bí tiẹ̀ lábẹ́ aṣọ ọ̀rẹ́ yé rárò kàn. Ẹni ó jẹ lówó ẹ̀tọ́ ẹ̀ ló fún láàyè ìhàlẹ̀ kì í ṣe pọ́nrún tiẹ̀ náà mọ́. Tá a bá lójú inú ni a bá fi ṣàgbélé mọ̀ ibi ogun tí ń ja kó wá wa. Ohun tó ṣe agbé ilẹ̀ kẹta ló ṣe ẹni tó rà á. Ọjọ́ sísanwó pé ńlá sírí tó hàn. Àwẹ̀ gírí ni ó sọkàn gbogbo tó ń sabọ́yadé gbogbo ọlọ́ya ló bẹ̀wò ẹnìkan ò mórí bọ́. Tẹ̀tẹ̀ òpòpó abóńdè lọ́rùn olúkálukú abitiẹ̀ lábẹ́ aṣọ ni. Bí òsásọ aláwọ̀ balẹ̀ ìbalẹ̀ àyà ìbá ti sí fẹ́ni tí kókó fi gbogbo ara rẹ̀ kọ́lé kóńgbàkóńgbà. Ìṣòro rẹ̀ kéré síta ni tó ń wò lókèrè pò ráyé wá. Ibi tó gún ló kọ sí ọ ní kò sẹ́nìkan tí ò níbì kan tó wọ́ lábẹ́ aṣọ. Ìṣòro kan kì í wá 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 ìní tán gbogbo ojú tó ti ríbi rí ni wọ́n ráyọ̀ nígbẹ̀yìn. Ènìyàn ò pé tán ibi kó wá kù sí òsè dọ́gbọ́n sí. Ẹni tó pé tán ọba ṣẹ̀dá ò tí ì dá. Ibi ẹnìkan dá sí lẹ́nìkan fẹ́ wo àbùkù rágbádá sí ibi kó wá kù sí sọ́tọ̀ọ̀tọ̀. Igun pa lórí ọ̀bọ pa ní ìbàdí ibi wọ́n ti lè yọra wọn ọba ṣẹ̀dá òpin dọ́gba. Ẹnìkan ìwáyà ìníbìkan ìní kù sí ẹni tó pé tán wọn ò sí lókè pẹ̀. Ọkọ ní lọ́wọ́ ibi ìyàwó kù sí òsè gbọ́ sétí. Ibi aya ti bùkù níwà ara lọkọ fi ń dataya. Ibi ọkọ kù sí ojúlólólùfẹ́ ẹ̀ ń rọ́. Ọ̀ka lóró nínú àkekèé lóró tiẹ̀ nírú ẹ̀yìn. Ibi kó wá kù sí àtúnṣe ló kù ẹnìkan yìí pé tán. Ẹni tí ẹ bá fẹ́ kọjá ìfaradà ẹni kó rọ́jú kó tún ibẹ̀ ṣe. Kò sẹ́ni tí ò níbi tó kù sí ẹni wọ́n ń bá wí tó ń pé ta ló fẹ́ mú mi nìkan ni ó kábùkù. Ọlámilékan Ìṣọ̀lá gbẹ̀mú ọ̀rọ̀ ògìdá akéwì tí kọ́mọ rẹ̀ ní láìdè ṣé kí n máa wí ṣé létí ń fetí tiẹ̀ sọ̀sùn wá kọrin. Ibi ẹni rẹ̀ bá kù sí mọ́jìjà kan ìwẹ̀yìn a kì í bínú tán. Áńgẹ́lì mímọ́ kan ò sí nínú èèyàn. Ìṣẹ̀dá ẹ̀kọ́ wa ò papọ̀. Ohun tọ́ba tó dá gbogbo wa gbà lérò Ọlọ́run ọba ṣẹ̀dá nìkan ló yé. Áńgẹ́lì kan ò sí láàrin ẹni tó fi ẹran bora. Ènìyàn tó ń lékún sí ọlọ́wọ́ ò tó pọ́n. Ẹlẹ́ran ara ní gbogbo wa ẹ̀jẹ̀ ní tọ́kùn ìwà. Àbọ̀ mi rèé Ọlálékan Ìṣọ̀lá gbẹ̀mú ọ̀rọ̀ ògìdá akéwì tí kọ́mọ rẹ̀ nílá èdè. Èyí náà tó fọmọ tá a pọ̀n nílé òye. Ìṣọ̀lá mo pẹ́ ńlé elédè mo lè ṣàròyé ilé ọgbọ́n láti wò mí dàgbà.